ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
حتى ترضى
وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا ذكرا وإنا له لحافظون.
اللهم افتح لنا كتابك
وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بذاتك المقدسة. اللهم آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
اللهم صل وسلم وبارك وعلى سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Ọlọ́run, a dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A sì béèrè kẹ́ àti ìgẹ̀ àti oore tó bù háyà fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwọn aráalé Ànábì, Ọlọ́run má yọ wọ́n lẹ̀ o. Àwọn sọ̀hábà Ànábì, Ọlọ́run má yọ wọ́n lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa, àwọn sheikh wa, dr wa, Dr. Abdulrahim Shitu Sani.
Hafizahullahu wa ra'ah.
Àmójútó Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa wà pẹ̀lú wọn o.
Àmín.
Ààbò Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó jọba lórí wọn.
Àmín.
Àtàwọn àti gbogbo àwọn tó ṣáájú wọn lọ́mọ bàbá tí wọ́n jọ ń tukọ̀ Islam nílùú Benin, àtàwọn tí ń bẹ lẹ́yìn wọn lọ́mọ bàbá tí wọ́n jọ ń darí Islam nílùú Benin, Ọlọ́run ní jẹ́ ó bú wọn lọ́wọ́.
Àmín.
Bàbá wa tí wọ́n ń ṣe alágbàtẹrù ìmá mú iṣẹ́ Ọlọ́run ọba dógóńgó lórí amóhùnmáwòrán yìí, gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji wa Haji Seifu Saka Àríkọ́ṣe, pẹ̀lú látòrí bàbá wa Alhaji wa Haji Abdulrazak, àwọn bàbá wa Alhaji wa Haji Musa, àwọn gbogbo wọn bẹ́ẹ̀ fi kárí gbogbo ohun tí ń jọmọ bàbá náà.
Tí wọn ò jẹ́ kí orúkọ bàbá tó bí wọn ó parẹ́, àwọn náà ní parẹ́ nú ayé.
Àmín.
Àánú Ọlọ́run kò ní jìnnà sí wọn láéláé.
Àmín.
Wọ́n máa gáà sí ni wọn ò ní wálẹ̀.
Àmín.
Bá a ti wà nílé ayé, ní ọkùnrin àti ní obìnrin, ní ọmọdé àti ní àgbàlagbà, ẹni ó rí ṣe àtẹni tí ò rí ṣe, ọlọ́lá àtẹni tí ò lọ́lá, abípò àtẹni tí ò nípò, bó tilẹ̀ ò ká pín sí yẹ̀yẹ́, ìran ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni wá. Alukùránì wá jẹ́ kó yé wa wípé bá a ti wá pín ní ọ̀nà méjì náà la pín sí lọ́dọ̀ Ọlọ́run. Ìní Ọlọ́run fi sọ fún Annabi wa Muhammad nínú Alukur'ani Alkarimi báyìí wípé Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Suratul A'rafi aya 168. Ọlọ́run ní waqata'nahum fil ardi umama.
وقطعناهم في الأرض أمما منهم الصالحون ومنهم دون ذلك وبلوناهم بالحسنة والسيئات.
وبلوناهم بالحسنات والسيئات.
وبلوناهم بالحسنات والسيئات.
لعلهم يرجعون. لعلهم يرجعون.
لعلهم يرجعون.
Ọlọ́run fi yé wa nínú Al-Qur'an Al-Karim wípé qata'nahum, gbogbo ọmọ Ádámà pátápátá látòkè délẹ̀, Ọlọ́run ní a pín wọn fil ardi umama wa qata'nahum fil ardi umama.
وقطعناهم في الأرض أمما.
Ọlọ́run ní a pín wọn níjọ níjọ, a pín wọn níran níran lórí ilẹ̀ ayé. Minhum salihun wa minhum duna zalik.
منهم صالحون ومنهم دون ذلك.
Bá a ti wá dá ọmọ Ádámà sílé ayé, funfun ń bẹ láàrin wa, dúdú ń bẹ láàrin wa, ẹni oníláárí ń bẹ láàrin wa, ẹni oníláárí ń bẹ láàrin wa. Ọlọ́run ní mo pín yín, mo pín yín kẹ́ máa ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo àyè yòówù tó wù kẹ́ lè wà. Minhum salihun, minhum salihun.
منهم صالحون ومنهم دون ذلك.
Àwọn ẹni rere wọ́n máa bẹ nínú wọn. Àwọn ẹni tí ìṣe àwọn ẹni rere tí wọ́n jẹ́ àwọn ẹni ibi wọ́n máa bẹ nínú wọn. Gbogbo ìran kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́ẹ̀máa rẹ́ni rere, lẹ́ẹ̀máa rẹ́ni ibi, lẹ́ẹ̀máa rí àṣe dáadáa, lẹ́ẹ̀máa rí àṣe kan yòókù. Ọlọ́run ní èmi mo pín ayé bẹ́ẹ̀.
وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون.
Mo wá fi nǹkan méjì fi ṣàdánwò sílé ayé, dáadáa àtèyí tí í ṣe dáadáa, èyí tí ó máa dùn mọ́ wa àtèyí tí ò ní dùn mọ́ wa, èyí tó dúó déédéé àtèyí tí ò dúó déédéé. Ọlọ́run ní mo fi méjèèjì ṣàdánwò sílé ayé.
وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون.
La'allahum Mo ṣe léyìí nítorí kí ẹni tí ó lè ronú pìwàdà, tí ó ṣẹ́rí padà kó ń bí ọ̀nà àánú, kó lè fi ṣẹ́rí padà níyè. Ọlọ́run ti fi hàn wá wípé ìran méjì nìran tí ń lólé ayé, àwọn aṣeere àti àwọn ẹni tó kọ dáadáa ńlẹ̀ tí ò ṣe. Bá a bá tiẹ̀ bíra wa wípé ipò wo ni dáadáa ṣíṣe wà nínú àwùjọ, dáadáa ṣíṣe tá a rí ni al-amalu salih, iṣẹ́ olóore, iṣẹ́ tó dáa, Ipò rẹ̀ mà tóbi púpọ̀ o nínú àwùjọ Islam. Ibi tí ipò rẹ̀ tóbi dé, Ọlọ́run tó wá fi ògóǹgó orí rẹ̀ fi hàn nínú Al-Qur'anil Karim, ní torí pé bá a ti rí Ọlọ́run ní bí ó bá sọ̀rọ̀ àwọn múmìnì tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, yóò sì fi wàámìlú sọ́ọ̀lẹ̀ háàtì yóò fi tì í lẹ́gbẹ̀ẹ́. Áyà pọ̀ bẹ́ẹ̀ fi mawadi àdídà min al-Qur'anil Karim, ní àwọn àyè tó pọ̀ rẹpẹtẹ, láwọn àyà tó pọ̀ Ọlọ́run mú wá bẹ́ẹ̀ nínú al-Qur'an. Ọlọ́run ṣe léyìí, ó fi ń fi ipò àtàyè tí dáadáa tọ́lọ́run bí Ọlọ́run ọba gbé sí, ipò tọ́lọ́run gbé sí, Ọlọ́run fi ń hàn wá ká lè máa bàbàrà bó o ní dáadáa ti tó àti ipò rẹ̀. Ìní Ọlọ́run fi sọ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Walladhina amanu wa amilu salihat.
والذين آمنوا وعملوا الصالحات والذين آمنوا وعملوا الصالحات.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n gba àwọ Ọlọ́run ọba gbọ́, wọ́n mà wá ló bá wọ́n dúró lérí pé kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, wa amilu salihat, wa amilu salihat.
والذين آمنوا وعملوا الصالحات والذين آمنوا وعملوا الصالحات.
Nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ gbàgbọ́, ó dárúkọ gbogbo àwọn ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó wá lẹ́yìn ìgbàgbọ́ wọn, wọ́n tún wá ń ṣiṣẹ́ rere, wọ́n ń hùwà rere pẹ̀lú ẹ̀, wà á mànú.
وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni tó gbà wọ Ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ olóore nínú ayé, wọ́n wá nígbàgbọ́ lórí tírà tá a sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad. Wọ́n gbà wípé wàhúwà al-haqqu.
وهو الحق من ربهم.
Wọ́n gbà wípé òdodo ni ọ̀rọ̀, òdodo ni ọba òdodo ló sọ ọ́ kalẹ̀ fẹ́ ní òdodo tí wọ́n ń jẹ́ tírà òdodo, wọ́n dúró lórí ẹ̀, wọ́n dúró pẹ̀lú òdodo bẹ́ẹ̀, wọ́n gbà bẹ́ẹ̀.
وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
Ọlọ́run ní gbogbo àwọn láìfí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ti fi ṣàwọ̀ Ọlọ́run tẹ́lẹ̀ tá a kà sí ọlá pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n ń hùwà dáadáa, wọ́n ń ṣiṣẹ́ olóore, wọ́n sì gba tírà tá a sọ kalẹ̀ bá nábì gbọ́. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọn ọlá pé wọ́n di mẹ́tẹ̀ẹ̀ta mú, á forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Sábà bí wọ́n ti dúró ní yóò tún ìgbàgbọ́ wọn ṣe, kò ní jẹ́ kí ìgbàgbọ́ wọn ó pàkúta, kò ní jẹ́ kí ìdúró wọn pẹ̀lú Ọlọ́run kó yingẹ mọ́.
كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
Èyí ni ó tún ṣe wọn ṣe, gbogbo àwọn ṣe tí ò dá tí ń bẹ pẹ̀lú wọn ni yóò tún ṣe. Áyà kan nìyẹn. Nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn olùgbàgbọ́, ó ní wa amilu salihat. Tá a bá tún wọnú súrà mìíràn nínú àwọn súrà Al-Qur'an, súràtù Muhammad, tí Ọlọ́run ọba ti ń sọ báyìí wípé walladhina amanu وعملوا الصالحات.
والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم
walanajziyannahum
ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
La ilaha illallah. Ọlọ́run bá dá púpọ̀ o.
والذين آمنوا.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ sáwọ́ Ọlọ́run ọba, tí wọ́n gbà wọ́ Ọlọ́run ọba gbọ́, tí wọ́n mọ̀ pọ́ ọba ni wá, Olúwa ni wá, àwọn ọlọ́ba míì lẹ́yìn Ọlọ́run, ẹni tí ń tọ́jú wọn kan ò sí àfọ Ọlọ́run, ẹni tí ń rè wọ́n kan ò sí àfọ Ọlọ́run, ẹni tó ní kí wọ́n máa bẹnu ayé ò sí àfọ Ọlọ́run, ẹni tó pa wọn ò sí àfọ Ọlọ́run.
والذين آمنوا وعملوا الصالحات.
Wọ́n wá ń ṣiṣẹ́ olóore, wọ́n ń ṣe ohun tọ́lọ́run ọba pa wọ́n láṣẹ kí wọ́n máa ṣe, wọ́n ń ṣe, wọ́n ń ṣe, wọ́n kọ̀ ihun tọ́lọ́run ọba ní kí wọ́n kọ̀ sílẹ̀, wọn ò dé díẹ̀. Wa amilu salihat.
وعملوا الصالحات.
Iṣẹ́ olóore tó yẹ kí wọ́n máa ṣe, wọ́n ń ṣe. Ọlọ́run ní gbogbo orú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá dúró lórí bẹ́ẹ̀.
لنكفرن عنهم سيئاتهم.
Ẹ wo Ọlọ́run, ẹ wo ipò tí iṣẹ́ olóore wà. Ọlọ́run ní bí wọ́n bá dúró lórí bẹ́ẹ̀, àwọn Ọlọ́run á fi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀, á tún forí ẹ̀ jì wọ́n. Àyà mìíràn tún lè yẹn o.
لنكفرن عنهم سيئاتهم.
Lanukaffiranna
عنهم سيئاتهم.
Bó tilẹ̀ wù kí ẹ̀ṣẹ̀ wọn ó pọ̀ tó, bó tilẹ̀ wù kí láì fi wọn ó pọ̀ tó sọ́dọ̀ àwọ Ọlọ́run, bó tilẹ̀ wù kí wọ́n ṣe àwọ Ọlọ́run ọba tó, Ọlọ́run ní àyàfi wọn, á wẹ̀ wọ́n mọ́, á mójú kúò, á daṣọ àṣírí bò ẹ̀ṣẹ̀ wọn, àníyẹ̀ wò má.
لنكفرن عنهم سيئاتهم.
Ní tìtorí pé wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n wá ń ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ olóore pẹ̀lú ẹ̀, ìrun wọn dúró déédéé, àwẹ̀ wọn dúró déédéé, gbogbo àwọn iṣẹ́ olóore olóore tọ́lọ́run ní ká máa ṣe wọ́n ń ṣe, gbogbo àwọn dáadáa kọ̀ọ̀kan tí ó tún mú yàrá àánú Ọlọ́run wọ́n tún ṣe. Ọlọ́run ní tí wọ́n bá ń ṣerú ẹ̀, á pẹ̀ṣẹ̀ wọn rẹ́, àní béèrè máa wala
ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Ọlọ́run ní mo wá ní ènì tí ń fi kún, mo ní tí ń fi ṣe ènì sí. Ènì tí ń fi kún ni pé ìwọ̀n á san wọ́n lẹ́san dáadáa tí ó tún dáa ju iṣẹ́ olóore tí wọ́n ṣe lọ.
ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Ẹ wo ipò tí iṣẹ́ olóore wà.
ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Èèyàn lè lóun gbọ́ Ọlọ́run ọba gbọ́, kó lóun ṣètò Ọlọ́run ọba, òun ò ní gbàgbọ́ pẹ̀lú ọba míì má lẹ́yìn Ọlọ́run, kó fìrun ńlẹ̀ kó má kì í, ìmánì rẹ̀ ò tí ì pè, kó fi àwẹ̀ ńlẹ̀ kó má gbà, kì í tú ìdúró déédéé níwájú Ọlọ́run, kó wá fi iṣẹ́ Hajj ńlẹ̀ ńgbò bá lágbára kó má ṣe, irú ẹni bẹ́ẹ̀ ìmánì rẹ̀ ò tí ì dúró. Wala najziyannahum.
ولنجزينهم أحسن الذي كانوا يعملون. ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Irú ìgbàgbọ́ wo lèèyàn fẹ́ ní tí ó kọ gbogbo àwọn ahun tọ́lọ́run bá pa wá láṣẹ tí ó kọ̀ ńlẹ̀ tí ò ní ṣe? Ọlọ́run ní kò sí gbàgbọ́ ńbẹ̀. Ìgbàgbọ́ lẹni tó gbèmí Ọlọ́run ọba gbọ́, tó mọ̀ pé mi náà nìkan lọ́lọ́run. Lẹ́yìn bẹ́ẹ̀, ó wá ń ṣe gbogbo àwọn iṣẹ́ dáadáa tá a ní ká máa ṣe, ń ṣe. Ọlọ́run ní ń ferí ẹ̀ṣẹ̀ jìn, tí n bá forí ẹ̀ṣẹ̀ jìn tán, ń wà san án lẹ́san dáadáa tí ó ju iṣẹ́ tó ṣe lọ.
ولنجزينهم أحسن الذي كانوا يعملون. ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Ibi àyà ta kọ́kọ́ pàtọ́lọ́ ń sọ̀rọ̀ àwọn onígbàgbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ó fi iṣẹ́ olóore pẹ̀lú ẹ̀. A jẹ́ pé iṣẹ́ olóore ní ó kún ìgbàgbọ́ wa lọ́wọ́ láàfin lè rọ́nà lọ níwájú Ọlọ́run. Ọlọ́run tó wá sọ̀kalẹ̀ wá sálẹ̀, ó tún wá sọ̀rọ̀ nu àyà míì ibi tá a ti rí ipò iṣẹ́ olóore bó ti tó.
Iṣẹ́ olóore mà tóbi púpọ̀ o. Gbogbo ẹni tó bá múṣẹ́ olóore lọ́wọ́ kó má jù ńlẹ̀. Ẹ worú ẹ̀san tọ́lọ́run lòun fẹ́ san gbogbo àwọn ẹni tó bá ṣe, tó bá gba Ọlọ́run bá gbọ́, tí ó ń tún wá ń ṣiṣẹ́ olóore.
ولنجزينهم أحسن الذي كانوا يعملون ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Ọlọ́run fi yìí ní hàn wá, ó fi ipò iṣẹ́ olóore hàn wá. Ká tún lọ́nú àyà kẹta nínú Al-Qur'ani, torí pé àyà pọ̀ púpọ̀. Tọ́lọ́run bá ń sọ̀rọ̀ ìgbàgbọ́, yóò tún máa sọ̀rọ̀ ẹ́, yóò tún máa sọ̀rọ̀ ká ṣiṣẹ́ olóore pẹ̀lú ẹ̀hẹ́n.
فأما من تاب وآمن وعمل صالحا فعسى أن يكون من المفلحين.
Wa amana fa'asa La ilaha illallah.
الله.
Ẹ tún wọ Ọlọ́run, Ọlọ́run tún mú wá lọ́nà míì. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n bá túbá níbi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ń ṣẹ̀, níwà ìdá tí wọ́n bá ń ṣe, léyìí táyé mọ̀ wọ́n mọ̀ àbí èyí táyé ò mọ̀ wọ́n mọ̀, tí wọ́n bá túbá.
وآمن وعمل صالحا.
Wà ámánà, tí wọ́n ṣe gbọ́ Ọlọ́run ọba gbọ́, wà àmìlà saliha, ó tún tẹ̀lé ń bẹ̀ nínú.
وعمل صالحا.
Wà àmìlà saliha, tí wọ́n sì ń ṣiṣẹ́ olóore pẹ̀lú ẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa, tí wọ́n ń ṣiṣẹ́ alápọ̀nlé, tí wọ́n ń hùwà dáadáa.
فعسى أن يكون من المفلحين. فعسى أن يكون من المفلحين.
Ó ti di túláàsì fún ẹni bẹ́ẹ̀ kó jèrè, kó wà náà àwọn ẹni tí ó jèrè.
فأما من تاب وآمن وعمل صالحا فعسى أن يكون من المفلحين.
Ẹni tí ń pè. Fa'asa
أن يكون من المفلحين.
Nínú àwọn ẹni tí ó jèrè, ẹni tí ń pè bùbù èrè jíjẹ lálkìyàmà, tí èèyàn fi ń jèrè alkìyàmà, tí èèyàn tún fi ń jẹ tayé pẹ̀lú Ọlọ́run nìkan ni. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tó bá diṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́, àwọn ń tọ̀hún, wọ́n fẹ́ wọ́n kọ̀, pẹ̀lú ògbó Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ bá àánú pàdé tí wọ́n jèrè. Fa'asa.
فعسى أن يكون من المفلحين. فعسى أن يكون من المفلحين.
Ìkanú àwọn sọ̀hábà nàbí wa Muhammad tó jẹ́ pàtàkì nínú àwọn sọ̀hábà nàbí tí a ń pè ní Abi Zarr al-Ghifari,
رضي الله تعالى عنه.
òun ló gbẹ̀gbà wá ọ̀rọ̀ yìí lọ́dọ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní la tahkiranna minal ma'rufi shay'an. Ó ní gbogbo iṣẹ́ olóore bó ti lè wù kó kéré, ká má fojú di, ká má fojú rénà iṣẹ́ olóore kan pé èyí ò tó nǹkan, èyí tí ò tó nǹkan ni ó lè jẹ́ pé bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ó gbà yọ sí ni fa'amman.
فأما من تاب وآمن وعمل صالحا فعسى أن يكون من المفلحين. فعسى أن يكون من المفلحين.
Èyí owó tó fi ṣe sàárà ò ní dáadáa tó wù tó lè fẹ́ ṣe fọ́mọlàkejì ò lágbára rẹ̀. Ànábì ní bó bá tẹ̀ wá rí nǹkan kan tó lè fi ṣe ìtọrẹ àánú, tó lè fi ṣiṣẹ́ olóore, Ànábì ní walau an talqa akhaka biwajhin talaq.
Allahu akbar, sallallahu
Kódà ó wá ríṣẹ́ olóore kan mọ́, ó rí sàárà kan tó lè ṣe, ó rí nǹkan kan tó lè ṣe ta lè pè níṣẹ́ olóore fún ọ, kó wá jí àbí kó pàdé ọmọ ìyá rẹ̀, kó pàdé ẹ̀ pẹ̀lú ìtújúká, pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú àyàyà, iṣẹ́ olóore lèyí nìna. Fa'asa.
فعسى أن يكون من المفلحين. فعسى أن يكون من المفلحين.
Ẹ wo ipò tíṣẹ́ olóore wà.
Ẹ wo ọlá tọ́lọ́run ọba gbé fúnṣẹ́ olóore. Bó tilẹ̀ kó kéré ma, ó lè jẹ́ pé dáadáa ọjọ́ òní ìgbé ẹ̀rín pàdé ọmọ ìyá rẹ mùsùlùmí, tínú rẹ̀ dùn pàdé rẹ, tó wọ́n náà dunnú pàdé ẹ̀, ó lè fàánú Ọlọ́run ọba fún ọ, ó lè fa ìpẹ̀sẹ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ fún ọ, ó lè fòore ńláńlá tó ràn kan, ó lè fà á fún ọ. Fà máa ń tábà.
فأما من تاب وآمن وعمل صالحا فعسى أن يكون من المفلحين.
Ọlọ́run ní máa ń tábà, gbogbo ẹni tó bá túbá bí gbogbo láìfí kọ̀ọ̀kan tí ń ṣe sí ọmọ Ádámà, tí ń ṣe sọ́lọ́run ọba, ó sì wá gbọ́ Ọlọ́run ọba gbọ́, ní wá ń ṣiṣẹ́ dáadáa. Fàṣà
فعسى أن يكون من المفلحين.
Al-muflihun, àwọn ẹni tí ó jèrè ìní Ànábì wa Muhammad Iná ló ròyìn fún wa nínú ẹgbà wa tí Àbí Huraira gbà wá, lànàbí wa Muhammad fi ń sọ báyìí.
صلى الله عليه وسلم. الله عليه وسلم.
Ó ní ọba wa tí ń jólúwa, ọba wa Ọlọ́run a máa sọ gbólóhùn báyìí. Ó ní a'dadtu li ibadi salihina ma la aynun ra'at.
الله أكبر.
Ọlọ́run ní mo pèsè àwọn dáadáa kan lẹ̀ fáwọn ẹrúsìn tòun Ọlọ́run tán jẹ́ ẹrúsìn tòun Ọlọ́run dáadáa, àwọn tójú òrírí, wàlá uzunun sami'ati, àtàwọn nǹkan míì tétí ò gbọ́ rí, ìdùnnú tétí ò gbọ́ rí, wala khatara ala qalbi basharin, tí ò sì rìn nínú ọkàn ọmọ anábì Ádámà wò rí, kò rónú ọ̀rọ̀ rí.
الله أكبر.
Ńlọlọ́run fi sọ fún alùpùpù sọ fún Ànábì wa Muhammad wípé fala ta'lamu nafsun ma ukhfiya lahum.
صلى الله عليه وسلم. فلا تعلم نفس ما أخفي لهم قرة أعين.
Min qurrati a'yuni. Jaza'an bima kanu ya'malun.
جزاء بما كانوا يعملون.
Ẹ̀dá kan ò mà ihun tọ́lọ́hun ọba pèsè rẹ̀ kalẹ̀ ní àwọn ohun tí ń mójú tutù nínú àlùjánà, kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run ọba nìkan ló mọ̀, tí yóò máa jẹ́sàn jàzá
جزاء بما كانوا يعملون.
Ọlá pé wọ́n túbá, wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n ń ṣiṣẹ́ olóore. Ọlọ́run ní ohun tí mo pèsè kalẹ̀, ihun tójú kò ní rí ni, ihun tí ó rìn nínú ọkàn ẹnìkan rí ni, ihun tí etí kan ò gbọ́ rí lóore, Ọlọ́run ní mo pèsè rẹ̀ kalẹ̀ fúnra àwọn ẹni bẹ́ẹ̀.
الله أكبر. جزاء بما كانوا يعملون. جزاء
Bima kanu ya'malun. Yóò máa jẹ́san ẹ̀san àlékún lórí láàdá tí wọ́n ó gbà lórí iṣẹ́ olóore tí wọ́n ṣe. Yóò máa jẹ́ ohun tọ́lọ́run ọba ó fi pẹ̀kun àánú fún wọn tí wọ́n bá déwájú Ọlọ́run. Ipò tíṣẹ́ olóore wà nù, gbogbo ẹni tí ń bá máa ṣiṣẹ́ olóore kó máa retí gbogbo ọ̀nà tọ́lọ́run ọba ó gbà fi ṣàánú ẹ̀, kó máa retí. Àmọ́ o, èèyàn ò gbọ́dọ̀ jẹ́ ṣe eré ṣe eré kó fọlọ́run lẹ̀ kó má sìn ín.
الله أكبر.
Ọlọ́run má yọ wá ńlẹ̀ lọ́wọ́ ọ̀kẹ́ rẹ̀.
آمين.
Ọ̀là la ilaha illallah, jẹ́ kí á wà nínú àwọn ẹni tí yóò máa ṣe tọ́lọ́run pẹ́.
آمين. آمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, iṣẹ́ olóore ni iṣẹ́ olóore ò máa jẹ́.
Ipò tíṣẹ́ olóore wà ọmọ buhaya. Ìjọ kan Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí ń rìn lọ́jọ́ kan nínú ẹgbà wá tí a gbà látọ̀dọ̀ Àbí Huraira tí ń jẹ́ kan nínú àwọn sàhábà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ń ṣe Ọlọ́run rìn lọ, ó wá ṣalábàápàdé, waqafa ala unasin julusin, ó ṣalábàápàdé àwọn àwùjọ èèyàn, àwọn èèyàn kan tí wọ́n jókòó.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ń sọ fún wa wípé ala ukhbirukum bi khayrikum min sharrikum. Ìjẹ́ ẹ ní bùkátà kí n ṣàlàyé ẹni rere fún yín yàtọ̀ sẹ́ni bí tí máa ń bẹ láàrin? Ẹ jẹ́ kí n jí yín nírò ń pa ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ n fún yín nírò pa talẹ́ni rere, ta ló ní wàá rí. Wọ́n ní gbàtà nàbí sọ̀rọ̀ yìí kalẹ̀, fàṣàkàtú, gbogbo wọn dákẹ́, wọn ò fèsì kan. Ihun tí ò mú wọn fèsì ni pé ìpayà lórí pé ṣé àwọn wá lè wá bá ànábì máa jíròrò kó máa wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ ta lẹni náà, ànábì ṣàlàyé fún wa tí ò ní fẹ́ mú ẹ̀kọ́ lọ́wọ́. Ànábì ní àwọn sàhábà wọ́n dákẹ́, wọ́n wá ń wòye sí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó tún wí lẹ́lẹ́kejì, wọ́n tún dákẹ́, wọ́n tún wòye. Ànábì tún wí lẹ́lẹ́kẹta. Nígbà ànábì wá wí tẹ́lẹ̀kẹta, tá ànábì rí i pé wọn ò sọ̀rọ̀, ó rí i pé tí kí máa fi òun pajá kọ́. Arákùnrin kan wá dáhùn nínú wọn, wọ́n rí i pé imú tó mú ànábì máa sọ lóòrèkóòrè, ó sọ lákọ̀ọ́kọ́, ó sọ lọ́lẹ́ẹ̀kejì, ó sọ lẹ́ẹ̀kẹta. Faqala rajulun, arákùnrin kan wá sọ láàrin àwọn sàhábà nábì pé bala ya Rasulallah, ó ń ṣe Ọlọ́run, àfihàn wá, akhbirna bi khairina min sharrina, fún wa ní ròǹpa ìyàn rí sí ìyàn bí láàrin wa. Annabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kọ́ pọ̀ púpọ̀ lára annabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àríwòye ó wà lára annabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Annabi fẹ́ ṣàlàyé yìí, ó ń ṣàlàyé yìí fi jẹ́rìí àyà kan tọ́lọ́hun ti sọ pé inna Allaha yudkhilu alladhina amanu wa amilu salihat.
Inna Allah yudkhilu alladhina amanu wa amilu salihat jannatin tajri min tahtiha al-anhar.
Walladhina kafaru
والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنهار
wa ya'kuluna wan-naru
مثوى لهم.
Ọlọ́run fẹ́ fa ànábì fẹ́ fi àdísì ni kó fi tú àyà yìí tí ó máa jẹ́ pé àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
Inna Allaha
Inna Allah yudkhilu alladhina amanu wa amilu salihat.
Inna Allaha yudkhilu alladhina amanu wa amilu salihat.
Inna Allah yudkhilu alladhina amanu wa amilu salihat.
Ọlọ́run lóhun Ọlọ́run ọba gbogbo àwọn ẹni tí wọ́n bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tí wọ́n sì ń ṣiṣẹ́ olóore tó wo bọ́lọ́run ti mọ́yà yìí náà wà. Ọlọ́run lóhun ó fi wọ́n sí jannatin tajri
min tahtiha al-anhar.
Òun ó fi wọ́n sínú ọgbà dẹ̀ra kan, ọgbà àánú kan, ọgbà akẹ́ kan, ọgbà oríire kan. Àwọn táwọn odò oníranran ó máa ṣàn lábẹ́ odò albarka, odò tí ò nídọ̀tí nínú.
جنات تجري من تحتها الأنهار.
Inna Allaha yudkhilu alladhina.
إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات.
Annabi wa Muhammad
صلى الله عليه وسلم.
Ó wá sọ fáwọn sàhábà wípé khairukum man yurja khairuhu wa yu'manu sharruhu. Ẹni ó lóore nínú yín iná ni ẹni tí àwọn èèyàn fọkàn sí dáadáa ọwọ́ ẹ̀, ìyín máa ń ṣe dáadáa, dáadáa máa ń tọwọ́ ẹ̀ṣẹ̀ sọ́mọlàkejì. Àwọn èèyàn máa nìtàn máa sí àmọ́ gbogbo ohun tí ń bá ń já burú ọwọ́ ẹ̀, wọn kì í nítàn máa sí pé ó lè ṣẹlẹ̀, aburú kì í tọwọ́ tí ẹ ṣẹlẹ̀.
إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات.
Ẹni ó jẹ́ ní ire láàrin yín lẹni tó re ń tọwọ́ ẹ̀ṣẹ̀ sọ́mọlàkejì, táwọn ọmọlàkejì gan máa ń nítàn máa oore lọ́wọ́ ẹ̀, tí wọn kì í nítàn máa aburú lọ́dọ̀ ẹ̀. Wọ́n mọ̀ pé báburú bá ń ṣẹlẹ̀ kò ní sínú wọn.
إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات.
Ọlọ́run ní ibi tí ń fi gbogbo àwọn ẹni tó bá gbèmí Ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì ṣiṣẹ́ olóore ń bí fi ń fi wọ́n sí jannati.
جنات تجري من تحتها الأنهار.
Ilé ìdẹ̀ra, ìdẹ̀ra ó máa wá ń bẹ̀ pẹ̀lú wọn, eré ò ní fọ́ wọn ń bẹ̀, ẹ̀dọ̀ ò ní dùn wọn ń bẹ̀, ara ò ní ru wọn ń bẹ̀, wọn ò ní sùn kí wọ́n jí pẹ̀lú àárẹ̀.
جنات
Ihun tí wọ́n ń fẹ́ ni wọ́n ó máa jẹ, ihun tí wọ́n ń fẹ́ ni wọ́n ó máa lò.
الأنهار. جنات تجري من تحتها الأنهار.
Ìgbélé ayé ìrọ̀rùn, ìgbélé ayé ìdùnnú ni wọ́n máa gbé nú ọgbà àdẹ̀rà yìí, odò ó máa wá ṣàn lábẹ́ rẹ̀, àmọ́ o walladhi
والذين كفروا يتمتعون
Ẹ̀hẹ́n, wa yakulun.
ويأكلون كما تأكل الأنعام.
Gbogbo àwọn ẹni tí wọ́n kọ̀ tọ́ Ọlọ́run ọba, tí wọ́n ò gbà tọ́ Ọlọ́run, tí wọ́n ò dúró déédéé pẹ̀lú Ọlọ́run, tí wọ́n ò mú Ọlọ́run sí nǹkan kan, wọ́n ní gbádùn tí wọ́n gbádùn láyé o.
يتمتعون ويأكلون كما تأكل الأنعام.
Bó tilẹ̀ wù kó lò lé ayé tó, bí wọ́n bó tilẹ̀ wù kó máa ṣẹ̀wọ̀n Ọlọ́run ọba tó, ìgbélé ayé rọrùn tọ́lọ́run ọba fún gbogbo àwọn dábà, Ọlọ́run ó fọ́ wọn náà lò, àwọn náà ó máa jẹ, wọ́n máa mu nínú ayé, wọ́n máa gbélé ayé rọrùn.
يتمتعون ويأكلون كما تأكل الأنعام.
Ànábì fẹ́ wá júwe àwọn ta ni àwọn eléyìí, ó ní wa sharrukum man la yurja khairuhu wala yu'manu sharruhu. Ẹni tó jẹ́ ní ibi nínú yín lẹni tí wọn kì í ní tàmá sórí ọwọ́ ẹ̀. Bó bá lówó kò ní jẹ́ kéèyàn ó jẹ ń bẹ̀, bó bá wà nípò kan èèyàn ò ní jẹ àǹfààní ẹ̀. Tọ́lọ́run bá sọ̀rọ̀ kan fún kò ní jẹ́ kó tó ẹbí lọ́wọ́, bẹ̀lẹ̀ yóò jẹ́ kó tó ara àdúgbò lọ́wọ́.
والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام.
Wọ́n máa lò gbádùn ayé báwọn dábàá kọ̀ọ̀kan tí ń jẹ tí wọ́n tún mú, bẹ́ẹ̀ náà ni wọ́n máa lò ó.
والنار مثوى لهم والنار مثوى لهم.
Ànábì wa ń sọ nù àdísì yìí wípé gbogbo ẹni tí wọn kì í ní tàn mọ́ oore ọwọ́ ẹ̀, àmọ́ o wọn ò ní fọkànbalẹ̀ páburú ò ní tọwọ́ rẹ̀ ṣẹlẹ̀ sáwọn.
الله أكبر.
Èèyàn búnu kò lóore tí ó ṣe fún yàn, àmọ́ bá bá ti rí wọ́n máa ń fọkàn sí pé aláburú ẹ̀dá ni, gbogbo aburú ni ó lè tọwọ́ ẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run ní wà náàrú mathwa lahum.
والنار مثوى لهم.
Náàrú mathwa lahum, ilé jahannama ni àyè búùnì, àyè ìyà ni, àyè mùsíbà yẹn, iná níbi tí wọ́n ó dé sí, ibi tí wọ́n ó ti pàdé Ọlọ́run ní lálkìyámà nìyẹn.
والنار مثوى لهم والنار مثوى لهم.
Bí wọ́n ti gbẹ̀san lé náà ní ọlá wípé wọn ò ní dáadáa kan tí wọ́n lè ṣe síyàn bí wọ́n ti gbọ́ lọ́hùn ọba gbọ́. Àwọn ẹni tá nàbì ń bá sọ̀rọ̀ ńjọ́ náà, àwọn mùsùlùmí ni, àwọn mùmìnì ni o. A jẹ́ pé a lè rí mùmìnì tí ó lòun gbọ́ lòun gbọ́, tí wàá rí ò sì ní máa tọwọ́ ẹ̀ṣẹ̀ lẹ̀.
الله أكبر.
Gbogbo ẹni tí wàá rí ò bá tọwọ́ ẹ̀ṣẹ̀ lẹ̀, ẹ wo irú ìròyìn tí Alukur'ani ròyìn wọn, ẹ wo irú ìròyìn tí ànábì sọ̀rọ̀ ń pa wọn. Ńlọjọgbọ́n àáfàá kan fi ní wàìzá tànà sàbátì ìjà lòun fàmà ara.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Gbogbo ìgbà yòówù téèyàn bá ní àwọn èèyàn lòun fẹ́ máa bá ṣe, lòun ó máa pẹ̀kún, làwọn ọjọ́ máa ṣe pọ̀, á ń fẹ́ rí ẹni tí ó bá ẹni rere ṣe tó pẹ̀kún pọ̀lú àwọn ẹni rere, ìfẹ́ rí ìtótó.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Bẹ́ẹ̀ bá fẹ́ wá àwọn ẹni tóun ó tò mọ́, tóun ó máa bá ṣe, wá àwọn ẹni rere, àwọn ẹni rere ni ó bá ń bá ṣe, àwọn ẹni kò tò mọ́, àwọn ẹni kí o máa kẹjọ máa wà pọ̀, kí eríire tí wọn ó lè fa sábà bí gbogbo ohun tí ń bá ń bẹ lọ́wọ́ rẹ tí ò bá dáa kó lè yí padà, kó lè wá rí àríkọ́ṣe eré, àwòkọ́ṣe dáadáa kó lè rí lára arú wọn.
الله أكبر. وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال. نسبا يقاس بصالح الأعمال.
Bẹ́ẹ̀ bá ní àwọn èèyàn lòun bá ṣe, ẹlòmíì fọkàn sí pé ẹni tó lówó lọ́wọ́, bẹ́ẹ̀ bá bá wọn ṣe, ó lè kó yìí báyàn. Ẹni tó nípò, bẹ́ẹ̀ bá bá wọn tó, ó lè kó yìí báyàn. Kò sí kan tó tó kéèyàn ó bá wọn ẹni rẹ̀ ṣe, kódà kó má níláárí, kó má lówó lọ, kó bá ti jẹ́ ní rẹ̀, kò sí kan tó tó kéèyàn ó bá rú wọn tó. Wàyíṣà
وإذا بحثت عن التقي
wajadtahu rajulan yusaddiqu qawlahu
بفعاله.
Bó bá ń wá olùpáyà Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run.
التقي وجدته
Bó bá ń wá olùbẹ̀rù Ọlọ́run, ẹni tó páyà Ọlọ́run, àárín àwọn ẹni tó ti lọ rí nìyí.
رجلا يصدق قوله بفعاله.
Yusaddiqu qawlahu.
رجلا يصدق قوله بفعاله.
Yusaddiqu qawlahu bi fi'ali. Ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu àti ìwà rẹ̀ ó ṣe déédéé. Bí tí ń sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run fún yàn, òun náà hùwà bẹ̀rù Ọlọ́run. Àwọn ẹni tó páyọ̀ Ọlọ́run nìyẹn, tó bá ń wárú wọn, irú wọn nìyẹn.
رجلا يصدق قوله بفعاله.
Rajulan yusaddiqu
قوله بفعاله.
Kì í ṣe àwọn ẹni tí yóò máa sọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu tá a bá fẹ́ bá ìdí ntọ́lọ́run ọba ọ̀fẹ́ láti lọ́ọ́ bá, kì í ṣe irú wọn. A bá ń wá ní olùbẹ̀rù Ọlọ́run, tá a bá ń wá àwọn àfáà gidi láwọn ẹni tó páyọ̀ Ọlọ́run, wá ìzá bàtà.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Ibi tó ti lọ rí wọn, ẹ̀hẹ́. Ó rí i pé kọ́wọ́là wú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ, ìmọ̀ràn tí ń gbáàyàn, ọ̀rọ̀ tí ń báàyàn sọ kò yàtọ̀ sí ṣe ọwọ́ ẹ̀. Ẹ̀hẹ́, wá ìzá bá.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Wá ìzá taqallaha.
وإذا تقلى أمره.
Wá ìzá taqallaha muru'u.
وإذا تقلى أمره.
Wá ìzá taqallaha muru'u. Wá ìzá taqallaha muru'u.
وإذا تقلى أمره وأطاعه فتراه بين مكارم ومعالي.
Wa iza taqallaha Wa iza taqallaha
وإذا اتقى الله أمره وأطاعه.
Wa iza taqallaha mru'un wa ata'ahu.
وإذا اتقى الله أمره وأطاعه فتراه بين مكارم ومعالي.
Sukun ló wà níbí. Wa iza taqallaha mru'un wa ata'ahu fatarahu bayna makarimi wa ma'ali.
وإذا اتقى الله أمره وأطاعه فتراه بين مكارم ومعالي.
Àfààní bí èèyàn kan, ọmọ Ádámà kan bá nípa ìyà Ọlọ́run ọba tó sì tẹ̀lé tọlọ́run, ó èèyàn bá pàdé láàrin àwọn abiyì èèyàn, àwọn ẹni gíga, àwọn ẹni ńláńlá. Irú wọn lèèyàn ó ti lọ́ọ́ bárú wọn. Gbogbo ẹni tó bá nípa ìyà Ọlọ́run, tó bá sì tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí ò sẹ́nà ọ̀nà míì, tí ò tẹ̀lé ọ̀nà míì, Ọlọ́run ní gbogbo orú wọn, wọ́n ó bá àánú pàdé lórí wípé wọ́n ṣe tọ́lọ́run, wọ́n tẹ̀lé tọ́lọ́run. Àpọ́nlé ó máa wà pẹ̀lú wọn, ìgbéga, iyì yóò máa wà pẹ̀lú irú àwọn ẹni bẹ́ẹ̀. Ní ọ̀jọ̀gbọ́n àfáà kan fi ja wọ́n fi ṣàlàyé fún wa wípé gbogbo iṣẹ́ olóore, kò séyìí tí ò lẹ́san. Ipò iṣẹ́ olóore pọ̀ púpọ̀. Wáìzá tànà sàbátì rìjálù famara.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Gbogbo ẹni tó bá diṣẹ́ dáadáa lọ́wọ́, bá a ti rí iṣẹ́ olóore ní al-amalu salih, iṣẹ́ olóore ni ipò rẹ̀ tó ó tó bẹ́ẹ̀ gẹ́, tariqun ila al-hayati tayyiba, òun lọ̀nà tí èèyàn fi ń lò gbésí ayé dáadáa, tí èèyàn fi ń lò ṣẹ̀mí re. Gbogbo ẹni tó bá diṣẹ́ olóore lọ́wọ́, ipò rẹ̀ a máa ń fa ni débi kéèyàn ó lè rí ayé rẹ̀ lò, kéèyàn ó lè rí ṣẹ̀mí rẹ̀ lò. Bẹ́ẹ̀ ti rí iṣẹ́ olóore ní al-amalu saliha, al-amalu salihu, bá ti rí iṣẹ́ olóore ní sabilu ila nasri fi dunya wal akhirah, a tún máa ṣokùnfà ọ̀nà téèyàn ó fi bá ìrànwọ́ pàdé láyé àti lálkìyàmà.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Ẹlẹ́ẹ̀kẹta mẹ́, ipò iṣẹ́ olóore ó ga débi pé dalilun kamalil ìmáni wa husnil ìsìláàmì. Ipò iṣẹ́ olóore ga débi pé òun náà ní ìtọ́ka lórí pé ìmánì ẹni bẹ́ẹ̀ ó pé. Gbogbo ẹni tẹ́ bá rí tí ń bá gbọ́ lọ́hùn bá gbọ́, tí ń bá sì ń hùwà rí, ìmánì rẹ̀ pé. Òun náà ní ṣàfihàn wípé Ìsìláàmù rẹ̀ dà wájú Ọlọ́run. Wa iza bahasita.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Ẹ̀rí ẹ̀là amalu sọ́ọ́lìhù yìí, ìwà rẹ̀, iṣẹ́ olóore yìí, yusmiru mahabata láhì, a máa ṣokùnfà ìfẹ́ Ọlọ́run, a máa gbìnfẹ́ Ọlọ́run ọba fún yàn. Súnmọ́ mahabata nasi, a sì máa gbìnfẹ́ ọmọ ádámà fún yàn. A máa fà tọ́lọ́run ó máa nífẹ̀ẹ́ sí ni, ọmọ ádámà náà ó máa nífẹ̀ẹ́ sí ni. Èèyàn ò ní jẹ́ ẹni àwátì lọ́dọ̀ Ọlọ́run, ó sì ní jẹ́ ẹni àwátì lọ́dọ̀ àwọn ẹni rẹ̀.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Ipò tíṣẹ́ olóore wà, alámatún aláhùsínìlẹ̀ khatima, àpẹẹrẹ ní gbogbo ẹni tí ń bá máa hùwà rẹ̀, tí ń bá máa ṣiṣẹ́ olóore, àpẹẹrẹ ni pé ẹni bẹ́ẹ̀ yóò ní ìparí ìṣẹ̀mí rẹ̀ dáadáa, yóò parí ẹ̀ síbi rẹ̀, kò ní parí ẹ̀ síbi tọ́lọ́run ọba ọ̀fẹ́.
Wa iza bahazita ani taqi.
وإذا بأست عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Àfáà níbẹ̀ bá ń wá gbogbo àwọn ẹni tó páyọ̀ Ọlọ́run ọba tí wọ́n ó jèrè gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, tí wọ́n fẹ́ tẹ̀lé ipò tí iṣẹ́ olóore wà, irú wọn lọ́rọ̀ wọn ò ní tako iṣẹ́ ọwọ́ wọn, irú wọn níwà wọn kò ní tako iṣẹ́ ọwọ́ wọn, irú wọn orúkọ táyé ń bá ń pè wọ́n ń ta náà ni wọ́n máa jẹ́ kọ̀kọ̀ lórúkọ rẹ̀.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Alamatun ala husni al-khatima. Gbogbo ẹni tí ń bá ń ṣe dáadáa láyé, ẹ rí i pé ìgbà tí ó bá parí iṣẹ́ ayé ẹ̀, tí ó bá parí ìgbésí ayé ẹ̀, yóò parí ẹ̀ dáadáa ni. Bàbá wa Khalifa wa àgbà, bàbá wa Sheikh wa Ahmad al-Fatih Ṣètò Thani, Ọlọ́run kó bá wa kẹ́ wọn lálùkìyàmá.
رحمه الله. آمين.
Àáfàá dáadáa ni, àáfàá onínúure, àáfàá aláníyàn rí.
الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn lálùkìyàmá.
الله. وإذا بحثت
Láwọn ẹnìkan ta lè fi wọ́n fi júwe àwọn ẹni rẹ̀ kanu.
وجدته.
Ìwà wọn ò tako ṣe ọwọ́ wọn.
رجلا يصدق قوله بفعاله.
Kí a sọ̀rọ̀ Ọlọ́run fún yàn, ká pè ní tọlọ́run, ká pè ní níṣẹ́ Ọlọ́run, ká pè yàn sákìyèsí tọlọ́run, ká sì bá aláàrẹ̀ bàbá ìjẹ́ kan bẹ́ẹ̀.
وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Ìwọ náà máa wo ipò wo ló di mú, ipò àwọn ní dáadáa ni àbí ipò àwọn kan yòókù? Ipò àwọn ẹni tó múṣẹ́ olóore dání iná ló dì mú ni àbí ipò àwọn kan yòókù? Gbogbo àwọn ẹni tó diṣẹ́ báyìí mú tí wọ́n fi lọ bọ́ lọ́hùn, tí wọ́n sì sọ̀kalẹ̀ dáadáa, tí pàdé wọn dáa pẹ̀lú Ọlọ́hun, iṣẹ́ olóore tí wọ́n dì mú lọ́lọ́hun ọba fi pè wọ́n lẹ́rú, ló fi fàlìjánà fi pèkẹ́ fún wọn. Ó fàlìjánà san wọ́n lẹ́san, ó pè ní bùgbé fún wọn. Bẹ́ẹ̀ tí lóra láyé tẹ̀ dààmú lé ayé, ẹ máa bọ̀ wá, ẹ wá gbádùn lọ́dọ̀ tèmi Ọlọ́run.
الله أكبر. وإذا بحثت عن التقي وجدته رجلا يصدق قوله بفعاله.
Àbá jẹ́ kó yé wa wípé gbogbo wa bá ti wà nílé ayé yìí, bá ti máa lò lọ náà ní inú kéèyàn ó di iṣẹ́ olóore mú àbí kéèyàn ó di kan yòókù mú, inú kéèyàn ó dúró ti Ọlọ́run àbí kéèyàn ó kọ̀ kó má dúró tọ Ọlọ́run. Gbogbo èyí tó bá wù ńbẹ̀ tó bá ti wù kó mú, ẹ̀san rẹ̀ ẹ bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ipò iṣẹ́ rẹ̀ ó tóbi, ó lé, ó bùháyà púpọ̀. Tọ́lọ́run ọba sì ní ẹ̀san ńláńlá tí ó san gbogbo àwọn tí ń bá máa hùwà rí. Gbogbo bí a ṣe túnkọ̀ gbésí ayé wa tá a fi gúnlẹ̀ sébùté ìrọ̀rùn, Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run jẹ́ kí á lóore pẹ̀lú iṣẹ́ olóore, ká lóore pẹ̀lú ìwà rere, ká lóore pẹ̀lú ẹ̀sìn rere, kó lè papọ̀ mọ́ ìgbàgbọ́ wa, ká lè fi pàdé àánú Ọlọ́run. Wa iza tanasabati.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Bẹ́ẹ̀ bá lóun fẹ́ máa, àwọn èèyàn fẹ́ máa pẹ̀kún, máa kójọ, òun fẹ́ máa bá èèyàn ṣe, àtolówó ni, àtẹni tí ó lówó ni, àtẹni tó nípò ni, àtàláṣẹ ni, gbogbo wa yẹnyẹn, gbogbo ẹni yòówù tó wù kó a lè fẹ́ bá ṣe. A kò sí èyí tó lè tó kéèyàn ó bá àwọn ẹni rẹ̀ ṣe, kéèyàn ó pa kán síyàn máwọn ẹni rẹ̀, kán péyàn máwọn ẹni rẹ̀ ń ló lóore jù.
وإذا تناسبت الرجال فما أرى نسبا يقاس بصالح الأعمال.
Ká máa wá forúkọ àwọn ẹni rẹ̀, Ká máa fi pè èèyàn ọlá pé èèyàn pẹ̀kún, èèyàn papọ̀ mọ́ wọn ló dáa jù fọ́mọlúàbí.
نسبا يقاس بصالح الأعمال، نسبا يقاس بصالح الأعمال.
Nasaba yuqasu
بصالح الأعمال، نسبا يقاس بصالح الأعمال.
Ọlọ́run já sọ̀kalẹ̀ dáadáa lẹ́yìn ẹ̀mí gígùn wa.
آمين. آمين.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.